Ọwọ́ tàgádágodo wọn, àtàláwọ̀ ẹkùn, àtàláwọ̀ agilintí, ọwọ́ tàgádágodo wọn, ọwọ́ ti tàgádágodo wọn, àtàwọn tó láwọ̀ ẹkùn àti taláwọ̀ agilintí. Bẹ́ẹ̀ ni, torí wípé ẹ ti ẹ̀já kọ́kọ́ máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọmọ Yorùbá, fún àkóyọ ńláńlá fún olóyè Sunday Adéyẹmọ, akọni Oòduà, olórí jagunjagun nílẹ̀ Yorùbá káàfàtà, tó dájú, tí ò fi rẹ̀ joyè, tí ò sì nílẹ̀kẹ̀ lọ́rùn gẹ́gẹ́ bí olórí jagunjagun. Àṣé lóòótọ́ lòwe àwọn àgbà tí wọ́n ní kàkà kó mọ olóore ó jìn sí kòtò, mànàmáná máa ṣiṣẹ́ ìránṣẹ́. Mànàmáná ti ṣiṣẹ́ ìránṣẹ́ lórí ìrìn àjò olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dámì, ẹkùn tágìrì gbéra ẹ̀ níjà, ẹni táyé ròròròrò tí wọ́n tì sí kòtò, tọ́ba òkè tì sí gbangba tó ní bo irọ́ lẹ́pa àdàbí lókun tọ́bájọ́ dalẹ̀ tó bá dalẹ̀ ràn ẹ̀, tí kì í bá ṣe pé ẹ̀tọ́ ọmọ Yorùbá ló ń jà fún, tí kì í ṣe pé kíyà má bàa jẹ ìran ẹ̀ ló ṣe wà lòun ṣe dá a sí lókun. Bẹ́ẹ̀ bá lè ẹ̀ ní bá gbogbo ẹ̀yin tẹ́ ẹ pétépèrò láti pa olóyè Sunday Adéyẹmọ, àtẹ̀yin tẹ́ ẹ pétépèrò láti rán ẹ lọ sẹ́wọ̀n látàrí àwọn ẹ̀sùn ńláńláńlá tẹ́ ẹ fi ń kàn án, ojú yín ti já. Ọmọ Yorùbá, ẹ farabalẹ̀, ẹ wá gbọ́ bó ṣe lọ gangan gan, wọ́n gbé yín débẹ̀. Mi ò ní gbà yín lásìkò. Ẹ wá wo itú tí àwọn èèyàn pa nítorí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ. Àá, ṣé bí a bá ń jà bíi kákú ni? Àti wípé ta ló ń bá yín jà gan pa á? Torí kò yé mi, ta ló ń bá yín jà? Níbo ló ń tọ̀hún ti wá? Ta ló ń jàjà àgbà tẹ́ ẹ fi rorú eléyìí kan ọmọ Adéyẹmọ? Wọn ò gbé yín débẹ̀ o. Ipa tí wọ́n kó láti ṣekú pa olóyè. Gbogbo ọmọ Yorùbá, ẹ sábà ẹ máa bá mi bọ̀. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ látọ̀dọ̀ Ìbà Ganiyu Adams, àwọn OPC. Ẹ fi mọ̀ yìí pé àwa Yorùbá, ẹ kékeré kọ́ lọ̀rọ̀ ta inú tá a wọ̀. Ọ̀yá, ẹ bá ń fohùn sí fídíò yìí, ń padà bọ̀.
Díyà Olú, mo jẹ́ ìyá Oòduà, Abúlé Ẹ̀gbá, Ìbà Gani Adams. So gbogbo awuyewuye tó ń lọ lọ́tún, tó ń lọ lọ́sì, àfẹ́ bá wọn dá sí tẹ́lẹ̀. Tó dàbí ẹni pé ti Sunday Igboho yẹn, ó ti ń pọ̀ jù. Ìgbà tẹ́mi mọ Sunday Igboho nílùú Ìbàdàn, assassin ni o. Wọ́n máa fún lówó kókó lọ pààyàn ni. Ìgbà tó lòun lọ sóko, òun lọ ṣiṣẹ́ kan for 10, 5 hours, 5 hours nǹkan kan fẹ́ lọ síbẹ̀. Kò lọ síbi ọ̀dọ̀ àwọn bandits o. Ẹgbẹ̀gbẹ́ oko tó wà ní Ìbàdàn, níbi àdúgbò ẹ̀, ibẹ̀ ló lọ o. Kódà gan-an, níbi tí mo rí dé, ọmọ Fúlàní kan jẹ́ kó yẹ pé tó bá ti bí dáa, òun máa fún ní owó mọ́tò. Tí ó bá lówó mọ́tò, kó máa bọ̀ wá bá wọn. Àwọn ò ní pa, àwọn máa ná lálùkì ni pé olórí burúkú ni. Ó ń fẹnu já wáyà ni. Sunday Igboho ò lè ṣiṣẹ́ kankan. Ó fẹ́ ní, òun náà fẹ́ ní followers. Nǹkan tó ń ṣe Ìbà Gani Adams, Oòduà, bàbá tiwa ni, jagunjagun ni wọ́n. Jagunjagun wọn, wọ́n ń ṣe illiterate, because illiterate ni Sunday Igboho. Sọ̀rọ̀ mi ti yé yín. Gbogbo ẹnu tó ń jà yẹn, ẹnu lásán ló ń jà, torí pé kó lè bá di followers, kó lè bá máa fi owó, kó máa gbowó sápò ara ẹ̀ ni. Sunday Igboho kò lè ṣe nǹkan kan, ẹlẹ́nu ni. Èmi tí mo jọ́bùnrin gan, Sunday Igboho nínú post nínú Oòduà, Sunday Igboho kò lè fèsì mi láti bá mi fà. Ṣèbí nígbà tí wọ́n wá gbé nígbà kan nílé ẹ̀, táwọn bọ́lá táwọn wá bàjà ní ilé ẹ̀, kó ṣe direct ìbọn, bó ṣe máa ń direct ìbọn yẹn, kó lọ yìnbọn wọn mú un. Nígbà tí wọ́n gbé lọ sí Kútọ́nù, ṣèbó sunkún bí ọmọdé ni. Nísìnyẹn ẹnu ẹ̀ wá ń jabla, ó ń jabla sí bàbá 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 ẹ̀. Ọ̀bọ ni Sunday Igboho, ọ̀bọ ni. So gbogbo àtó ń ṣe yẹn, àwáwí ni, àwáwí ló ń ṣe. Ọ̀rọ̀ tèmi ò jù báyẹn lọ.
Ó àbọ̀ padà. Ṣé ẹ gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ tó pèrè ẹ̀ ní kinní kan? Kí ló porúkọ ara ẹ̀? Ọ ṣáà ní ìyá Oòduà, ìyẹn lábúlé Ẹ̀gbá. Ẹ dákun, bo lábúlé Ẹ̀gbá wà? Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ bẹ̀, ẹ lè kọ sí comment section. Ó dàbí pé ìlú Èkó àbí kan ni wọ́n sọ pé ibi tí wọ́n ń pè ní abúlé àwọn Ẹ̀gbá wà, ọ̀ kọjá Abẹ́òkúta, torí ibẹ̀ náà pè ní Ẹ̀gbá Ẹ̀gbá.
Ibẹ̀ kọ́ là ń lọ. Ẹ gbọ́ nǹkan tí bàbá màmá yìí sọ. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má má dákẹ́, ẹ má fọwọ́ lẹ́ràn. Pàkúté tí wọ́n ń dẹ fún olóyè yìí lóòótọ́ dá àwa lójú gbangba gbangba pé kò lè mú ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ ni wọ́n ní àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi orí ẹ̀ ní ó fi rù ú. Ẹ má bá wọn dù ú, ẹ má bá wọn fà á, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kí wọ́n ṣẹ́gi wọn, ẹ jẹ́ kí wọ́n rù ú fúnra wọn. Ẹ gbọ́ nǹkan tí màmá yìí sọ. Tí wọ́n bá pèèyàn ní aya assassin, ẹ̀sùn wo ló tún tóbi tó ẹ̀sùn pé aya killer àbí ká bá àyàn ló kọjẹ́? Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀gá wọn náà ti sọ ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn. Awítánìsì wọ́n sọ pé àwọn èso ọ̀rẹ́ Tinubu. Èèyàn máa ń bá àyàn ló kọjá láàrin ọjà, kẹ́ ẹ wá fẹ́ dọ̀rọ̀ ẹnu yàrá, ṣé ìwọ lè gbà bó bá ṣe wọ̀ ni? Ẹ̀yin ìran mi. Ṣùgbọ́n àwọn ará bí yìí, wọn ò wò ó, wọn mọ̀ wípé àwọn ló lẹ́bi, wọn mọ̀ pé olóyè ò bá wọn jàjà ìgbára, kò sì bá wọn jàjà pétò ọ̀gá ni mí, èmi kọ́ ẹ̀yin ọmọ ṣẹlẹ̀ yẹn. Ẹ jẹ́ n tún gbé yín débò míì. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ nípa Ìbà Ganiyu Adams àti ìyàtọ̀ tó wà láàrin wọn. Ẹ wàá kíyèsí pé tó lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, táwa ń sọ tipẹ́tipẹ́, èmi àtúbọ̀ máa sọ pé ìgbésẹ̀ tí bàbá yìí ń gbé lásìkò yìí, ìgbésẹ̀ tó já àyàn kulẹ̀ pátápátá ni. Torí ibi tá a rò kọ́ la máa bá a kọ́ là ń bá a yìí. Ọ̀yá, ẹ má jẹ́ ń gbà yín lásìkò, ẹ̀yin ìran mi. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Bí n bá padà dé, ẹ jẹ́ ń kó pọ̀, ẹ jẹ́ ń kó pọ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan táwọn ìgbìmọ̀ òǹsọ̀rọ̀, àwọn pèdèpèdè, àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n sọ nípa ìrìn àjò olóyè Sunday Adéyẹmọ àti Ìbà Ganiyu Adams Ìgè pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀ papọ̀ sójú kan náà. Bẹ́ẹ̀ bá ti wá padà dé, pàápàá jùlọ bí a ṣe tú àwọn ọmọ oríire lẹ̀ àti ìròyìn tó ń jà rìnrìn nípa ìgbésẹ̀ tí àwọn kan ń gbé láti ṣekú pa olóyè Sunday Adéyẹmọ. Ẹ gbọ́ àṣírí bó ṣe ń tú lọ́tùn lósì. Àṣírí ó tú torí pé Sunday Adéyẹmọ kò dalẹ̀ ẹ̀ràn ẹ̀, kì í sì ṣe pé owó ìran ẹ̀ ló fẹ́ gbà ló ń dà á láàmú tó bẹ́ẹ̀. Ẹ̀ ń ṣó ń bẹ̀ ń rèé, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ ní pápápá. Ẹ̀ ń ṣó.
Sunday Igboho is not somebody you'll be waiting for 2 weeks, 3 weeks before you can see him. Everybody is welcome in his home. Yes, he did not see himself as a god. He attend to anybody. I was once an OPC, the state Abore, but I could recount the bad experience I passed through. Yes, there's a jealousy, hypocrisies, blackmailings, and sort of things in OPC, which is not even clear to Iba Gani Adams. I've been loyal to him. You can send this, let it get to Iba Gani Adams. There was a year, maybe Iba can remember. After then, I even left OPC. They were in Akoko Arigidi then. The state coordinator then called me. Can you just imagine? That is a photo. He just called me. He said, "I wish they are in Arigidi now. There's no sufficient money for them to fuel their car. They are coming back to Lagos, this and that. That even if I is here, listen, that any how much I can render." If I will remember what I'm saying this year, it has been, let's say, 2, 3 years ago. And immediately I transfer 50,000 naira. And immediately, photo then, that is for coordinator of Ondo State, is late now. Before later say, "Okay, oh, ah, if I want to greet you." And if I say, "Thank you, comrade." And that is all. And that is the end. Since then. They did not even say, "I want to see that person that sent me the 50,000 naira. I want to see that boy that gave me that money. In fact, let me see this boy." Nothing of such today. Till now. So it is very good as a leader, you have to be very accommodative.
Accommodate everybody. Some of the state coordinators are the one killing the OPC. Because why? Many things are going on in different states which Iba doesn't even understand. Yeah, some people were calling me because of the issue of Sunday Igboho and Iba Gani Adams. I have never come out to abuse any one of them. They say, "I wish I should be here once OPC, you are one of the Iba Gani Adams." Yes, majority of us that we are loyal to Sunday Igboho today, we were once an OPC. But let me say, there are something that is not clear to Iba Gani Adams. There are something that is not clear to Iba Gani Adams. Majority of the state coordinators, they are killing this man. Yes. Because why? Once any state coordinator reports a comrade to Iba Gani Adams, Iba will never listen to that comrade. What the state coordinator says is final and is final without finding out the facts. And that is killing OPC. Yes, Sunday Igboho, Majasola Abadami, he will invite, no matter how level you are, no matter how low you are in the organization, in the society, he is going to invite you. There is nobody that Igboho will not welcome. He has a low esteem. He is a very free to anybody. Olóyè Sunday Igboho is not somebody you'll be waiting for 2 weeks, 3 weeks before you can see him. Everybody is welcome in his home. Yes, he did not see himself as a god. He attend to anybody. I was once an OPC.
Tó sì register irú ẹkùn tó lóye Sunday Igboho tó gbé dìde tó sì register.
Adéyẹmọ Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, ó wà lára àwọn private security outfit tí gómìnà tó ń sọ̀rọ̀ bá, ó wà lára wọn. Ẹ jẹ́ n sọ fún yín pé láàrin olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams, àárín wọn òdọ́gún.
Ó wà ń bẹ̀ lára, ó wà ní òwe ìròyìn Ó ń sọ̀rọ̀ síra wọn.
Ẹ jẹ́ ẹ mọ̀ ń bọ̀. Ẹ jẹ́ ẹ mọ̀ ń bọ̀, ààrẹ, ẹ jẹ́ àtọwọ́ bọ̀rọ̀ dáadáa. Ok, láàrin olóyè Sunday Igboho àti Ìbà Gani Adams, àárín wọn ọ̀jọ̀gún. Wọn sọ fún mi, Ìbà Gani Adams jáde tó ń sọ̀rọ̀ pé kẹ́lẹ́ kan máa fi fídíò kó bá rẹ̀ pé òun lọ òun ṣiṣẹ́ ààbò. Now the point is, the gómìnà jáde pé àwọn ẹnìkan don ṣẹ̀ṣẹ̀ ẹnìkan náà, àwọn kan ní àdúgbò wọn, àwọn tí ò bá fòrò àdúgbò olóyè Sunday Igboho lọ fòrò wọn. Let's call a spade a spade here. Àjẹká sọ̀rọ̀ náà. I respect my governor, he still remain my governor. Bàbá mi ni gómìnà. Ẹ wò gbàtí yẹ bàbá náà gbé security outfit kalẹ̀, kábíyèsí Olúbàdàn.
Tilẹ̀ Ìbàdàn.
Tilẹ̀ Ìbàdàn.
Arusa the first.
Arusa the first. Bí wọ́n ṣe maintain negative posture sí wọn nìyẹn. Tí ẹ bá ra súnrakì, tí ẹ bá gbàgbé, àjọ wà lù ìnìyà. Arusa the first sì rè, èrò rẹ wọ́n ní, èrò rẹ bàbá ní lórí ètò ààbò. Làwọn olóṣèlú báyìí sọ pé bàbá fẹ́ máa run parallel government. In what sense? Let's call a spade a spade.
And security is local.
And security is local. Òun ní Arusa the first ní nígbà wọ́n sì ṣe pé bàbá ìjókòó ara yín jẹ́. The same thing also, olóyè Sunday Igboho náà, èrò yín ló ní. Ṣé bá sì máa wòran ọ̀rọ̀ yìí mo pé òṣèlú ti wọ ọ̀rọ̀ ètò ààbò. Olóyè Sunday Igboho lọ sí apá ibi tí àwọn arókè yẹn ń gbé lápá Ìgàngàn side. Ó wọnú àbà kọ̀ọ̀kan, ó rí wọn sọ fún mi àtàwọn team wọn. Wọn ò sì lọ jalè ńbẹ̀. Ẹni bá kí wọ́n jalè kókó kókó ẹni fẹ́ evidence wá, wọn ò lọ kẹ́rù wọn, wọ́n lọ fà wọn létí ni. Kì í sì sáwọn lẹ́kọ̀ọ́ wọn fà létí, wọ́n fà àwọn ọmọ gàngàn náà létí èyíkéyìí ọmọ gàngàn Tó bẹ́ ṣe káwọ́ yóò padà gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹ̀bọra.
tí bá ń bẹ́ ṣe káwọ́.
Now recently, one Fulani boy ó dá sí social media tó ń blast olóyè Sunday Igboho, tó fọwọ́ gbáyà pé kó wá sí Ìgbẹ́tì.
Tó bá tó bẹ́ẹ̀.
Tó bá tó bẹ́ẹ̀. Now irú ẹ̀kọ́ security outfit, another private security outfit, okay, you only check them. Ẹ máa máa check wọn from time to time. Àwọn náà a nílò wọn. Wọ́n ká wọn kan lọ recently, within 48 hours tí olóyè Sunday Igboho issue ultimatum fún wọn, wọ́n kó wọn padà wá ni.
Iléeṣẹ́ ọlọ́pàá ní irọ́ ni Sunday Igboho ń pa.
Wọ́n pè nírọ́.
Wọ́n kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀.
Wọ́n pè nírọ́, kí wọ́n pè nírọ́, kí wọ́n pè nírọ́ ní palace Àṣìgàngàn. Ẹ máa gbọ́ mi, ìkànnú àwọn olórí àwọn Fúlàní, bíi Fúlàní ni, bíi ìjọ ni Fúlàní tiẹ̀ ní ó dúró báyìí tó lóye Sunday Igboho ń bá sọ̀rọ̀ pé ti rí nílẹ̀ bàbá mi tá a gbà yín lálejò tẹ́sí mọ́ fún gbọmọ́ wa. The bottom line is this: tó bá tiẹ̀ jẹ́ pé olóyè Sunday Igboho ń ṣe àṣejù, ṣùgbọ́n máa wà ní.
Ṣó ń ṣàṣejù ni?
Tó bá tiẹ̀ jẹ́ pé ká gbàgbọ́ ní ìwòye
Tẹ́ ẹ̀ bá gbàgbé pé orúkọ rẹ̀ náà tún rìn kọ̀rọ̀kọ̀rọ̀ wọ inú àwọn ọmọ àbúrò mínísítà fún ọ̀rọ̀ agbára tẹ́lẹ̀ rí, olóyè Báyọ̀ Adélábù.
Báyọ̀ Adélábù.
Pẹ̀kẹ̀lẹ̀ Mẹ́sì.
Ẹ rí i pé ńgbà tí wọ́n lọ gba àwọn ọmọ àbúrò olóyè Báyọ̀ àti ìbejì wọn, orúkọ Sunday Ìgbòho ó tún rìn wọnú ẹ̀.
Ó ní wọnú ẹ̀.
Ṣé Sunday Ìgbòho ń ṣàṣejù?
Àní.
Ọ̀rọ̀ ńlá tẹ́ ẹ sọ láàrin Sunday Ìgbòho àti Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò.
àti Gani
Bẹ́ẹ̀ ni.
Ṣé èsì pé kúrú fẹ́ tẹ̀yìn ní fanfa fún ètò ààbò?
Ẹ káàbọ̀ padà. Ẹ wá já gbà báyìí. Ẹ já kọ́kọ́ wo ọ̀rọ̀ tí arákùnrin tìyín yẹn sọ, ìyẹn bàbá wa tó wọ́n sọ òyìnbó foroforo foroforo bí ìgbà tá sọ pé wọn kì í ṣọmọ Yorùbá. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Ṣé ọ̀gá ò yàtọ̀ sọ́gà? Ǹjẹ́ ọ̀gá ò yàtọ̀ sọ́gà? Ẹni tá a pè láṣojú ṣé ò yàtọ̀ sí apàṣẹ? Ẹni máa sìyàn ṣé ò yàtọ̀ sí ẹni tó jẹ́ pé ń rán èèyàn iṣẹ́ ni kò ṣetán àti sìyàn? Ẹ gbọ́ bó ṣe gbélẹ̀ ìdí tó fi kúrò nínú ẹgbẹ́ OPC. Àṣé kékeré là ń rí àti rí nǹkan kan. Ẹ wá gbọ́ nǹkan tí àwọn ọ̀jọ̀gbọ́n yìí sọ nínú ọ̀rọ̀ tiwọn. Ẹ wo àkàwé nǹkan tí wọ́n ṣe nípa ìgbésẹ̀. Ṣáwọn pé èmi ti sọ tẹ́lẹ̀ rí wípé ìgbésẹ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí àwọn ọmọ oríire yìí, àwọn ọmọ yìí àti olùkọ́ tí wọ́n wà lákàtà àwọn ajínigbé, ohun kan ní ọ̀fẹ́ kò fẹ́ kó lóye Sunday Adéyẹmọ kó lọ́wọ́ sí ìtúsílẹ̀ àwọn ará àwọn ọmọdé yìí, tó sì yẹ kó mọ̀ yìí pé tí bàbá yìí bá lọ́wọ́ sí i yóò yá. Ṣùgbọ́n níbi tí Ọlọ́run ti máa ń ju ẹ̀dá lọ lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀yìn, ẹni tá a bá ìràwọ̀ tá a bá ní yóò tàn, ẹ̀dá kan ò lè fọwọ́ bò ó mọ́lẹ̀. Iná ẹ̀lẹ́gbọ́ táwọn bàbá yìí sọ yìí wípé bàbá yìí lọ, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣagídí, ó ní ẹ àwọn gbogbo àwọn security wọn ò gbọ́dọ̀ ṣègbà, wọn ò gbọ́dọ̀ ṣàwo láì jẹ́ pé wọ́n gbàṣẹ lọ́dọ̀ òun. Bẹ́ẹ̀ má gbàgbé pé ó ti kọ́kọ́ pé àwọn èèyàn kan jókòó ṣáájú àsìkò yẹn, tó ti pàṣẹ, tó ti sọ pé tó òun tú gbogbo yín lẹ̀ o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ẹ̀ṣọ́ aláàbò. Ṣùgbọ́n kété tó ti mọ̀ pé olóyè Sunday àti ìrù ẹkùn wọn ìwọ́n ń lọ́wọ́ sí i, ó pàṣẹ pé tó wọn ò gbọ́dọ̀ jáde mọ́, yàtọ̀ sí àwọn àmọ̀tẹ́kùn táwọn mọ̀. Nítorí bàbá yìí, ìyẹn ìrù ẹkùn àtolóyè Sunday Adéyẹmọ, ni wọ́n fi lọ ṣe kófì àbí kọfì ni wọ́n pè é níjọ́sí. Ó sì yé gbogbo wa. Àmọ́ níbi tí mò ń wá ń lọ rèé, díẹ̀ ní Tàlàbánù ìbejì, díẹ̀ ní ti Ṣèyí Mákindé. Kí ni ti àwọn ìran bàbá Gani Adams yìí? Ẹ má mà já dákẹ́ ká máa wo àwọn aráabí yìí. Ọ̀gá sọ ó pe lóyè ní apààyàn lọ́jọ́sí, ó da wuyewuye. Àwọn àgbàlagbà Yorùbá dìde, wọ́n ní kó lóyè Sunday ó fi ilẹ̀ kí bàbá má bàa fàṣọ kólébé ṣẹ̀wọ̀n, torí ayé kò sí jagunjagun ni mí tó lè mọ ọ̀tọ̀ àà bẹ́jọ́ bá ti yí bírí. Ṣùgbọ́n ẹ wo irú arákùnrin arábìnrin yìí, irú ìyá tẹ́ ń wò yìí, ọ̀gá wọn ló ní kì í ṣe literate, but òun kọ́. This is an impersonation àbí ẹ no ẹ kí náà ń pè é, kí làwọn olóyìnbó ń pè léyìí, defamation of character. Defamation, ó ń bà á lórúkọ jẹ́, ó ń bà á ní ìjọmọnìyàn jẹ́. Bó bá ṣe ẹ̀yin ni, kí lẹ máa ṣe? Mo fẹ́ kẹ́ ẹ kọ sí comment section, pàápàá lórí ọ̀rọ̀ ìyá tó pèrè ẹ̀ ní ìyá Oòduà yìí, tí gbogbo yín sì wàá mú ìlànà Oòduà ẹ sì padà. Ẹ̀jẹ̀ tẹ́ ẹ jẹ́ ńgbà tẹ́ ẹ fi ń gba kínní ní wípé tó èmi náà fẹ́ dọmọ Oòduà, ẹ̀jẹ̀ tẹ́ ẹ jẹ́ ẹ ti yà kúrò lójú ọ̀nà.
Nítorí owó, nítorí ipò, wípé ẹ̀ ní sọ̀rọ̀ òdì sọ́mọ ọ̀ràn Yorùbá. Gbogbo wa làwa náà bá sọ OPC náà. Mi ò ní ṣoògùn mi sọ́mọ Yorùbá, àyàfi èyí tó bá jẹ́ ọ̀daràn. Mi ò ní kọjú ìjà sọ́mọ Yorùbá, àfi èyí tó bá jẹ́ ọ̀daràn tó yẹ kó jìyà, tó kó jẹ ìyà ẹ̀ṣẹ̀. All right now, ó ti délẹ̀ tán sí i. Ǹjẹ́ ohun tẹ́ ẹ sọ ṣe náà lẹ́ ń ṣe àbí nǹkan míì? Wọ́n ní olóyè Sunday Adéyẹmọ apààyàn ní nígbà tóun mọ̀ ọ́n. Lọ́dọ̀ tèmi, tó bá ṣeé ṣe, ó yẹ kí bàbá ìyá yìí jẹ́ kó wá jẹ́jọ́, ẹjọ́ ìpànìyàn, ẹjọ́ pétò òkúkú mọ̀. Yes, gbogbo wa ti gbà wípé aya assassin ni. Èèyàn mélòó ló ti pa? Ẹni mélòó lolóyè Sunday Adéyẹmọ ti pa? Ẹni mélòó ló ti pa? Níbo ló sì ti pa wọ́n? Kí làwọn ẹ̀rí àrídájú? Torí tá a bá bẹ̀rẹ̀ eléyìí, àwọn èèyàn á sọ wípé ọmọ Yorùbá tó ń bá ọmọ Yorùbá jà. Àmọ́ nígbà míì wà tó jẹ́ pé bá ọmọ ìyá ẹni wí, ìyèká ẹni ò ní bọ̀wọ̀ fún yàn. Bẹ́ẹ̀ ni, torí wípé kò sí nǹkan tó burú tó le jù láyé ju pé ká bá àyàn ló kọjá lọ. Ẹ wo irú nǹkan tí ìyá yìí sọ yìí, ó wà on record for many years. Tí àwọn ọmọ bàbá yìí olóyè bá fẹ́ jẹ́ nǹkan láyé, a lè rẹ́ni tí ó lọ mú wánú àwọn ọmọ tá àti ìbí ara. Wọ́n sọ pé daddy yín àṣẹ assassin ni. Ẹni tó sọ ní ọdún náà lọ́hùn ni, kò sì sẹ́ni tó challenge ẹ̀. Kò yẹ kí ìran Yorùbá máa jà, ṣùgbọ́n gbà tí bá ti ń débi tó ń dé yìí, ẹ jẹ́ ká mọ̀ pé àwọn aráabí yìí, they are up to something. Àwọn ọkùnrin ti, àwọn ti já labalabalaba, wọ́n ti dákẹ́. Àwọn obìnrin ló kù ń sìn. Kálukú wá ń gbèjà nígbà tó lóye ò tí ì dé láti ẹ̀yìn odi, tí wọ́n ń gbé wa ní, tí wọ́n ń gbé èèyàn ní Òkè Ògùn, tó ń gbé èèyàn ní Ìbàràpá, tó ń pa wọ́n lẹ́kìtì, tó ń pa wọ́n Kwara. Olóyè òkúkú tí ì dé tí ogun à ń pààyàn, à ń jínigbé ní Kwara ti bẹ̀rẹ̀. Kí ni dé tẹ̀yìn ọ̀bọ ta, ẹ̀yin ìyá Oòduà, ẹ̀yin tẹ́ ẹ bí Odùduwà àtẹ̀wọ̀rìn? Kí ni dé tẹ́ ẹ bóde kẹjá rojú yín kọ́mọ Yorùbá ọmọ pẹ́ wà ń bẹ̀? Kí ni dé tẹ́ ẹ lọ bá gómìnà ìpínlẹ̀ Kwara pé gómìnà á fẹ́ ṣiṣẹ́ fún ẹ? Kí ni dé tẹ́ ẹ lọ bá àwọn ọba Kwara tó jẹ́ pé ní ìsín àwọn ọba Kwara ló wá ń bá olóyè wípé tó fún wa léèyàn, a fẹ́ káwọn ọmọ wa náà darapọ̀ mọ́ ìlú ẹkùn pẹ̀lú àwọn tó o bá ti fún lẹ́kọ̀ọ́ kí wọ́n wá bá wa kojú? Ẹ̀ẹ̀mélòó lẹ́yìn gbọ́ pé wọ́n tún ti wọ Kwara ń sẹ̀yìn nígbà tí wọ́n ti gbọ́ pé ìlú ẹkùn ti wọbẹ̀? Tí wọ́n bá fẹ́ wọ Kwara ń sìn, ìlú tí wọ́n ti àtáàkiri ni wọ́n lọ. Ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́lùú tí bóyá yẹn péré ẹ̀ ọkà rẹ̀ sí nǹkan kan tí wọ́n sọ pé ẹja ṣe báyìí torí òun ò ṣe é. Ẹ gbìyànjú àti ṣekú pa olóore ilẹ̀ Yorùbá, Ọlọ́run ò ní fún yín ṣe. Ẹbẹ́ ẹ ti ṣe rí, torí lára yín náà lọ jáde ńgbà náà lọ́hùn-ún tí ń pariwo iye èèyàn báyìí ló wá, báyìí ló ṣe fo fẹ́ǹsì. Tí ọba sí ń bẹ̀, báwo ló ṣe mọ̀? Tí ò bá wà ń bẹ̀, kó mọ̀ pé báyìí ni olóyè ṣe kọjá o, iye èèyàn báyìí, ta ló fún un ní information? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ defamation of character, I'm still saying it, mo tún repeat ara mi lórí ọ̀rọ̀ arábìnrin yìí. Ẹ dákun, ẹ bá mi share program yìí, ẹ jẹ́ ó dọ̀dọ̀ tiẹ̀, ẹ jẹ́ ó dọ̀dọ̀ àwọn OPC ẹgbẹ́. Gbogbo OPC tó ti ń sọ̀rọ̀ kò tí ì sọ èyí tó ti sọ̀rọ̀ débi tó bá dé yìí.
Arákùnrin tó bá Ìbà Gani Adams tó pè é lóbìnrin, àyàn lè pè yàn lóbìnrin, it can be through his character, kápọkùnrin ká fi wí obìnrin, a lè fi obìnrin wí ọkùnrin nípasẹ̀ ìwà ẹ̀. So tí Ìbà Gani bá fẹ́ defame ẹ̀, bó bá fẹ́ sue ẹ̀ fún defamation of character, kó pè mí lóbìnrin, ọkùnrin sì ní mí, ó free. Bọ́ yẹn ò pé kí ìyẹn ò borúkọ Ìbà Gani Adams jẹ́ dé pé ká tó wá pèèyàn wípé tó ìwọ wà ń bẹ̀ tí olóyè tó fi ń pààyàn káàkiri fáwọn èèyàn. Àbọ̀rọ̀ tí mò ń sọ ò jẹ́ nǹkan kan lójú ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Bóyá ojú tèmi fi wò ó, òun kọ́ lẹ̀yin fi wò ó. Àmọ́ tó bá jójú kan náà lájọ fi wò ó, mo rò pé ó yẹ kí nǹkan kan ṣẹlẹ̀, kí wọ́n pè é sákèsí. Ọlọ́pàá àwọn ọmọ ẹ̀ gbé fóònù, ẹ̀ gbé fóònù sẹ́mi náà lójú, kémi náà sọ̀rọ̀. Èmi olóyè tí wọ́n bá pàdé olóyè Sunday òun obìnrin, àwọn ọmọ ẹ̀yìn Sunday obìnrin, èyí ó kéré jù tó kéré jù tọ́ṣẹ̀ jọ yẹn lánàá, ó lè dúró tì í lẹ́yìn tẹ́ ti dalẹ̀, tẹ́ ti jèèwọ̀. Àbí gbà dákẹ́ tá à ń wò yìí, inú ẹ̀tanú, inú ni bí ni òun ló ń ṣe yín. Ẹ lè pa o, kò ṣeé ṣe. Ẹ jókòó ara yín. Ìgbà tí yín ti dé, ẹ ti gbowó pipeline, ẹ jẹ́ kóun náà gba tiẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ti gbowó pipeline, ẹ ti pín, kálukú yín ti kọ́lé, ẹni ó ti ra ọkọ̀, ẹni ó ti ra aeroplane, ẹ máa lá sí àbẹ́ ẹni tó sì fowó tiẹ̀ jó gẹ̀lẹ̀dẹ́ alala ńlálá. Ẹ̀yin ọmọ Yorùbá, á tún pàdé. Ẹ dákun, ẹ bá mi share ẹ. Ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò jẹ́ kí wọ́n rí olóyè pa o. Ẹ gbogbo ọ̀nà tí wọ́n gbà pátápátá, ó padà yíwọ́ ni, ọwọ́ padà tẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni, ọwọ́ padà tẹ̀ wọ́n o. Ẹ wọ́n ti ń kà bòròbòrò ara àwọn làwọn ìyá yìí tí wọ́n ní olóyè ó àṣẹ apààyàn ní í ṣe. Bẹ́ẹ̀ àwọn tó gbọ́dọ̀ wọn tó gbèlú wọn sọ wípé àwọn kan ní mẹkáníìkì ni, àwọn kan ní ọlọ́kadà ni. Ṣé ìyẹn ò yàtọ̀ síṣẹ́ apààyàn? Á tún pàdé, ó dàbọ̀.